Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá dé báyìí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation, ni mo ṣe sàlámù àlékún sí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ní gbogbo ibi tẹ́ bá ti láwùrẹ́ ọ̀fẹ́ tẹ́tí ní àǹfààní àti máa wò mí. Mo mà kí yín o, mo tún gbé tuntun dé o. Hey! Àfìgbà tí Tinubu padà tà wá ṣá. Kí ló ṣe wọ́n tí ẹ̀ ṣe dáadáa jọ? Last last, everybody go chop breakfast. Àfìgbà tí Tinubu padà tà wá. Ah! Wọ́n ní orí ọ̀kẹ́rẹ́ koko láwo, bá a wí fọmọ ẹni a gbọ́, bá a wí fọmọ ẹni àgbà, adẹ̀ kékékékéké, á ṣàlọ ṣàlọ ṣàlọ. Ẹ má bínú, àwọn yẹn máa wọ pé ìwọ wà láì tẹ́ nǹkan bá gbọ́ ohun tí mo gbé wá, ẹ máa rẹ́rìn ju Lady K lọ. Akékékékékékéké, á ṣàlọ ṣàlọ ṣàlọ, á pariwo pariwo, ẹlẹ́nu wá rùn. Àfìgbà tí bàbá Tinubu padà lù wá tà ní gbàǹjo. Ẹ má bínú gbogbo ẹ̀yin èèyàn, ẹ̀yin tẹ́ bá wò mí wá láì, ẹ wò ó, tó bá jẹ́ wípé nǹkan míì wà tá tún lè fún ju ẹ̀rín lọ ni, wàhálà yóò yẹ ká fún yín tí mo gbédè. Bàbá Tinubu ti padà ta gbogbo ọmọ Nàìjíríà pátá. Bàbá tà wá, bàbá gbowó, wọ́n tún gba extra. Nǹkan ti ṣe wá o, Jésù. Bàbá Tinubu tún padà gba extra money. Ẹ gbọ́, bàbá Tinubu ti tà wá, bàbá tún wá padà gba extra money nítorí àìlè sọ, ó lè ní àwọn kan tí wọ́n calculate, so òun ló jẹ́ kó gba extra money lé wa lórí. Ṣé bá sọ fún yín, ẹlẹ́ni gbọ́, ẹlẹ́ni gbà, ó ti wá délẹ̀ báyìí sí i láìkú wa pẹ̀lú gbogbo ìyà tá à ń jẹ yìí, kí bàbá Tinubu dẹ̀ padà lọ lù wá tà ní gbàǹjo. Bàbá Tinubu ti tà wá last last. Ṣé lèmi tẹ̀gùn bóyá bá ṣe ń gbọ́ tẹ́lẹ̀ pé wọ́n fẹ́ ta Nàìjíríà, wọ́n fẹ́ ta Nàìjíríà, ṣé lèmi rò bí bàbá Tinubu ló máa kówó lé wa, àṣé òun gangan ló máa kọ for sale sí wa, tó máa tà wá, tó máa gbowó orí wa. Bàbá Tinubu ti tà wá Nàìjíríà, ó ti finish ayé wa. Ọlọ́run nìkan àtàwọn ara wa la lè gbára wa. Irú èmi ti gbára tèmi o, mo ti gbà wẹ́bí tèmi o, because mo fight fún gbogbo wọn mi ni. À ń sọ fún yín pé àwọn pípọ̀ yìí ká níwọ̀n ẹni bí èèyàn níwọ̀n ẹyẹ èèyàn kò ẹ̀ gbọ́. Irú ẹ ohun wo la tún fẹ́ fi bá yín sọ? Ṣé bí everybody ṣe máa lajú sílẹ̀ ni tí gbogbo ẹ̀ dẹ̀ máa bàjẹ́ tán? Ṣé bí everybody ṣe máa lajú sílẹ̀ ni tí Tinubu dẹ̀ máa finish life everybody ní Nàìjíríà yìí? Ẹ wo level tí Tinubu gbé wa lọ. Tinubu padà gbé gbogbo ọmọ Nàìjíríà, ó padà gbé everybody trabayé, ó kọ for sale sí wa, ó tà wá ní gbàǹjo sọ́jà. Tinubu padà ṣe kí ni? Ó padà sọ́ọ̀lẹ̀. Tẹ́ bá gbọ́ sọ́ọ̀lẹ̀ lélẹ́yìí, sọ́ọ̀lẹ̀ ló bá dé, bí ó ṣe kò gbà. Tẹ́ bá gbọ́ bí ó ṣe kò gbà, sọ́ọ̀lẹ̀ lélẹ́yìí, sọ́ọ̀lẹ̀ ló bá dé. Bàbá Tinubu padà sọ wálẹ̀. Ẹ̀yin ẹ bá mi share, ẹ bá mi hashtag gbogbo àwọn representative bàbá Bọ́lá Ahmed Tinubu wípé ìkà ni wọ́n. Ẹ bá mi jẹ́ kó yé wọn pé ìkà ni wọ́n, pé ṣó dẹ̀ dá báyìí. Tinubu ò wá dá nìkan tàwa mẹ̀kúnnù, ó ta àwọn ara wọn gan náà mọ̀, ó ta àwọn ara wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ìpera yín ní senator, gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá market alpha, wọ́n tà yín, wọ́n lù yín ní gbàǹjo, wọ́n gbowó orí yín, wọ́n tún gba èlélé, wọ́n sọ yín lẹ̀ ní gbàǹjo mo gbede, wọ́n tún wá fi èlé, wọ́n tún fi sórí owó tó fi tà yín. Ẹ rí i pé ó ti lágbára báyìí. Ẹ wo bí tá padà wá bára wa. Ẹ wo orú nǹkan tí bàbá Tinubu ṣe fún ìran Yorùbá. Adé sọ fún ẹ̀yin èèyàn wípé ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ.
Àwọn people yóò lè favour wa. Nàìjíríà ò lè dáa, Nàìjíríà ò lè dáa. Ojú tí wọ́n fi wo Nàìjíríà ní ìgbà kan tó fi ń dáṣà wípé ó sì máa dáa, ojú yẹn kọ́ ni Nàìjíríà wà mọ́ nísìn. Nàìjíríà ti bàjẹ́ kọjá bẹ́ẹ̀. Nǹkan ti ṣe Nàìjíríà, Nàìjíríà ò lè dáa mọ́. À ń sọ fún yín wípé ojú tẹ fi wo Nàìjíríà ní ìgbà yẹn, òun kọ́ ni Nàìjíríà wà mọ́ nísìn. Nàìjíríà ti sì ti yàtọ̀ sí titi ìgbà yẹn. Nàìjíríà ti bàjẹ́. Ẹ jẹ́ ká tètè ṣe kíni, ká tètè ká gara wa, ká tètè máa lọlé. Ẹ jẹ́ kí ìran Yorùbá ká tètè jí, ká má sùn. The more we sleep, the more we enter problem. The more we sleep, the more tí ikùn mọ́ọ̀tún tó máa bọ́ sí tòsì, iye máa jẹ wá badly, ó máa pọ̀ ju, ó máa kọjá bẹ́ẹ̀. Now look at it. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ká tiẹ̀ sọ wípé tí àwọn Fúlàní ti di, èyí tí àwọn Haúsá ti di, ìyá bá wọn léjẹ̀ mu. Àwọn ọmọ Yorùbá ò kì í ṣe oníyà, a kì í ṣe oníyà. Ṣe rí gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ̀ ń dákẹ́ nísìn nítorí ẹ ṣì ń rí juice, ẹ ṣì ń rí juice mu, ẹ sì ń mu juice, ẹ sì ń jẹ síkì. Ṣe rí gbogbo síkì tẹ̀ ń jẹ nísìn, wàláì tàlà, àjẹmọ́ síkì lẹ̀ ń jẹ, ẹ padà sunkún. Ṣe rí gbogbo juice tẹ̀ ń mu nísìn tí ń dùn mọ́ yín lẹ́nu, àmúmọ́ lẹ̀ ń mu. Bẹ́ẹ̀ bá rẹ́ni sọ fún yín, kí n sọ fún yín. Àmúmọ́ juice, àmúmọ́ wine òun lẹ̀ ń mu. Ẹ ní rí juice mu mọ́, ẹ ní rí wine mu mọ́, ẹ ní rí síkì jẹ mọ́. Ìyàlẹ́ jẹgbẹ̀yìn ayé yín pẹ̀lú bí tí bàbá Tinubu tó ń ta Nàìjíríà lọ yìí. Ṣé ẹ mọ̀? Àkábíyèsí o, no, ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́ bí bàbá Tinubu ṣe tà wá. Ẹ jẹ́ ká gbọ́. Ẹ má jẹ́ kí n làágùn jùlọ ẹ, because I don't get it. Kí èèyàn dẹ̀ máa bà ti tọmọ Yorùbá jẹ́, kó máa bà ti gbogbo Nàìjíríà jẹ́, kó dẹ̀ máa sọ pé ẹ̀ ń gbádùn òun, inú ayọ̀, inú ìdùnnú lẹ́wà, kó dẹ̀ lọ jókòó ti gbogbo àjọ àgbáyé, kó dẹ̀ máa fọwọ́ sọ̀yà níbẹ̀ wípé ṣe ni gbogbo ẹ̀yin èèyàn ń dunnú fún oore tóun ṣe fún yín nílùú Nàìjíríà, nítorí nínú ìyà lòun dé bá yín, òun ti yọ gbogbo yín kúrò nínú ìyà báyìí sí lẹ́nu bàbá Bọ́lá Ahmed Tinubu. A ti ń lo ìjọba nílùú Nàìjíríà tí Tinubu yìí worst. Ìjọba ti Tinubu yìí, òun níjọba tó jẹ́ kéèyàn jí láàárọ̀ kó fi gégùn, kó jí lálẹ́ kó fi gégùn, kó jí lọ́gànjọ́ òru kó fi gégùn. Ìjọba tó finish ayé àwọn èèyàn, àwọn tí wọ́n ti ẹ̀sìn ní hope tẹ́lẹ̀ wípé yes, e go still better, wọ́n ti dẹni tí ò tiẹ̀ wá ní hope kankan mọ́ báyìí sí, tó ti gbà pé yes, ó ti tán fáwọn. Ìjọba Tinubu ó sọ everybody dẹ́dọ̀ arílẹ̀. Ẹni tó tiẹ̀ ti rí 20,000 fún yàn, tó jẹ́ pé tó bá fún yàn ní 20,000, ẹni tó fún ní 20,000 máa dúpẹ́, ó máa jíjó ọpẹ́, á sọ wípé 20,000 yìí òun máa fi ṣe nǹkan gidi tó dẹ̀ máa fi ṣe. Ìjọba bàbá Tinubu sọ ọ́ di nǹkan tí ò níyì, tí ò ní value mọ́. Ìjọba bàbá Tinubu sọ ₦1 million, ó sọ di pépà mọ́yàn lọ́wọ́. Bàbá Tinubu dẹ̀ sọ wípé ṣe ni gbogbo wa ń praise àwọn. Nígbà tá à ń sọ fún yín wípé the more we keep on we keep silent, the more tá a máa máa kú. Kì í ṣe pé the more tá a bá ṣe ń dákẹ́, the more tá a máa máa kú, the more tíyà máa máa jẹ wá. Wọ́n ní kẹ́ bọ́ta, kẹ́ jáwé sí sọ́wọ́, kẹ́ pariwo síta pé yà ń jẹ yín, kí gbogbo ayé kó rí yín, kó tó di wípé wọ́n máa lọ lù yín tà ní gbàǹjo. Ẹ̀kọ́ ẹ̀ ṣe. Wọ́n pe rally ní October 1st. Wọ́n ní kẹ́ bọ́ta. Àwọn kan tí torí nǹkan tó fẹ́ jẹ tí ò jẹ́ kó gbọ́, wọ́n ti torí nǹkan tí wọ́n fẹ́ jẹ, wọn ò lè bọ́ síta lọ ṣe rally. Nígbà tó ní kẹ́ ṣe rally, kẹ́ fi ẹ̀hónú hàn, ṣé mo wí pé October ó tún better November? November ta tún wà yìí ṣé ó tún máa better December o, because tó bá di December, dọ́là máa wọ́n tán o. Gbogbo October, wọn ò tí ì ṣe dọ́là ní 1,700 o. Dọ́là ti lé ní 1,700 nísìnyí o. Tó bá máa wá fi di December, dọ́là máa wọ 2,000 o. Kò wá tí ì le tó báyìí gan, kò ì dé level tó bá dé ìsinyìí o, tó fi ní kẹ́ bọ́ síta ní October, kẹ́ lọ ṣe rally, tí gbogbo yín sá sínú, tó jẹ́ wípé ilẹ̀ Haúsá nìkan ni wọ́n ti jáde lọ ṣe rally. Kò tí ì le tó tó bó ṣe le dé. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn kan ń bọ́ síta ní gbogbo ìgbà táwa ń sọ fún ẹ̀yin èèyàn wípé ẹ máa ma fi ọdún yí ọdún ní tí ẹ bá ṣì rí mẹ́wọ́n Nàìjíríà, ìyà máa ma gorí ìyà ni, ebi máa ma gorí ebi ni. Àwọn kan bọ́ síta, á jẹ́ kó yẹ ẹ̀yin èèyàn wípé say no to one Nigeria. One Nigeria is a scam. Ìjọba Nàìjíríà, ìjọba fàkókò ẹni ṣòfò ní, ìjọba baniláyé jẹ́, ìjọba apá ọlá mọ́ọ̀yàn lára kéèyàn má rí ọlá lò, òun níjọba wọn. Ẹ̀kọ́ ẹ̀ gbọ́, Now I'm very very happy pé inú everybody máa dùn sí. Let's go there, we are jubilating, jubilating. Inú ẹ máa jó ní náà gbà tí bàbá Tinubu dẹ̀ ti lọ tà yín nísìn. Ṣèbí tó bá jẹ́ wípé ẹ ti bọ́ síta, ẹ máa dúró de Sunday ẹ Ìgbòho gbà wá o. Kẹ́yìn kan máa sọ wípé ẹ lè kú fún yàn, ṣùgbọ́n ẹ̀wọ́ ẹni tó fẹ́ kú fún yín. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni, gbogbo ayé á rí ohun tẹ́ ẹ̀ ń là kọjá. Àwọn orílẹ̀-èdè kan wà tó jẹ́ wípé wọn ò jẹ́ kọ́tà ìyà tá à ń jẹ ní Nàìjíríà, tí gbogbo àjọ àgbáyé ti mọ̀ pé yà ń jẹ wọ́n. But look at us, àwọn oní fake life wọ́n kórè social media, àwọn yẹ̀yẹ́ bìtì tí wọ́n sọra wọn di celebrity oní fake life, wọ́n kórè social media, wọ́n á máa flash nǹkan tó da, nǹkan tó da, nǹkan tó da. Gbogbo ayé á máa wọ̀ ọ́, máa sọ pé ọmọ Nàìjíríà kan òun ló ṣe kinní kan, ọmọ Nàìjíríà kan ló ṣe kinní kan. Wọn ò jẹ́ kí gbogbo àwọn tó yẹ kó dìde kó ràn wá lọ́wọ́, àwọn tó yẹ kó wá gbè wá níjà láti orílẹ̀-èdè míì, wọn ò jẹ́ kó ríran rí ìyà tó ń jẹ wá lórí social media. Táwọn akọ́bá tún wá bọ́ síta láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tá a bá tún pariwo, ẹ bá wa ṣí ẹ̀ kó ba lè go viral, káwọn oní fake life kó má fi fake life kó má fi bo ìyà tó ń jẹ wá mọ́lẹ̀ tá à ń pariwo síta, ẹ bá wa ṣí ẹ bá wa gbé wọ̀ gbòòrò ayé, wọn ò ní ṣí ẹ. Now look at us. Tó bá jẹ́ wípé bá ṣe ń ké lówù rárá làwọn èèyàn fún kínní ní support ni wọ́n continue àti máa pariwo ẹ̀ síta ni wọ́n jẹ́ kó máa go viral ní kí gbogbo ayé máa mọ̀ ní, Tinubu ò mà ní lọ tà wá lọ́pọ̀. Tinubu wá padà tà wá, ó tún gba ṣéǹjì. Ah, nǹkan ti ṣe wá, Ọlọ́run má jẹ́ kí wàhálà wá já sásán. Tinubu wá padà lu aago gbàǹjo for sale, lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ nígbàlá gbàǹjo mo gbèdé, ọ̀fẹ́ ni mo gbé fún wọn, gbàǹjo mo gbèdé. Bàbá Tinubu wá padà lu gbàǹjo lé wa lórí gbẹ̀yìn, ó wá padà tà wá tán, ó padà fàyè ayé àwọn ìrandéran ẹ̀, àwọn generation ẹ̀. Bàbá Tinubu padà fàyè wọn, padà fi ṣẹ̀sín, ó fi ṣẹlẹ́yà nílùú àjòjì. Ẹjẹ́ àjọ gbọ́. Thank God wípé news ló gbé. Kálàwà náà làbá dédé bọ́tà ń sọ pé tó ó ti sẹ́ o, àtúntún ti dé o, kéré o. Bàbá Tinubu sọ pé ó sọ pé ẹni propaganda ni, ẹni rọ́là ń pamọ́ bàbá Tinubu, ẹni ṣe nítorí ọ̀rọ̀ pé ṣàfẹ́ gba fẹ́lí nation yìí, àwọn nation, online nation, àwọn this and that. Ẹ wo, ìyà máa jẹ everybody, everybody will learn in the hard way. Eléyìí ò ṣe pé gbogbo wa la jọ máa gbọ́. Ṣẹ́rí tó bá di 2025, ẹ máa bá mi dé nísìnyí o. Èyí tẹ́ bá láǹfààní àti wo program mi, tó bá di 2025, tí bá ti ń fẹ́ yín tí mò ń ṣẹ̀fẹ̀, ẹ má fi ṣèbínú pé ṣọ́rọ̀ ẹ̀yìn lọ́rọ̀ tó wà lẹ̀ pẹ̀lú gbogbo nǹkan táwọn èèyàn fèsì. Kò kàn mí o, kò káyé Lady K o. Níwọ̀n bàgbà tí a bá ti lè dìde nísìn kí a má gbé ìyà yẹn wọ 2025, oòrùn tó wà lókè sì taṣọ gbẹ. Wọ́n ní wọ́n mú Samuel Ekpa, nítorí náà kò sí nǹkan tó jẹ́ Yorùbá Nation mọ́. Ẹ sọ fún wọn pé kí ló kàn yín kan Samuel Ekpa? Ẹ bọ́ síta kẹ faraya, kẹ fárígá pé no, ẹ̀yin lọ títí yín ni ẹ̀ jìyà mọ́sẹ̀ tó fi wá di wípé Tinubu tuntun ti wá ló ń tà wá. Ah, Jésù, e dey pain me. Ọlọ́run, e dey pain me gan o. Ah, ẹja gbọ́, ẹja gbọ́ news, ẹja gbọ́ news, ó yá.
Ètò ìṣàkóso mi nínú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń dùn sí báyìí o, Ààrẹ Tinubu sọ̀rọ̀. Ààrẹ Tinubu sọ pé ètò ìṣàkóso ní inú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń dùn sí báyìí. Ó ń sọ èyí níbi ìpàdé G20 tó wáyé. Ó ń sọ èyí fún ọ̀gá àgbà fún àjọ IMF, ìyẹn International Monetary Fund, arábìnrin Kristalina Georgieva. Níbi tí ó ti ń sọ̀rọ̀, ló ti ní ó tilẹ̀ jẹ́ pé ìgbà tí máa fi wọ orí oyè, tí máa fi dorí àlééfà, wàhálà àti ìdààmú ló wà nílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, gbèsè àti ọ̀wọ́n gógó oúnjẹ ní aráàlú ń pariwo. Ṣùgbọ́n ní báyìí, láti nǹkan bí ọdún 2 dín díẹ̀ sẹ́yìn tí mo ti gba àkóso, nínú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń dùn pé Ààrẹ Tinubu máa bá iṣẹ́ rẹ̀ lọ. Ààrẹ Georgieva Kristalina wá ṣe sọ pé àwọn ṣetán láti ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti ń bu ẹnu àtẹ́ lu ohun tí Ààrẹ Tinubu sọ yìí pé wàhálà àti ìdààmú ló kó bá wa o, inú wa ò dùn rárá sí ọ. Ó yẹ kí àjọ IMF, International Monetary Fund, kí wọ́n gbé àwọn èèyàn dìde láti wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn lórílẹ̀-èdè Nàìjíríà bí ètò ìjọba Tinubu ṣe rí. Rótìmí Orílọ̀ ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.
Ẹ rí pé Tinubu ti tà wá báyìí, abẹ́ ìgbọ́n news yẹn ni. Ah. Ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o, àdúpẹ́ bàbá Tinubu, ẹ ṣé ibi tẹ́ ràn wá lọ́wọ́ dé, ẹ ṣé.
Oúnjẹ ọ̀pọ̀ tó wọlé, ẹ ṣé. Ebi tí ò pa wá mọ́, ẹ ṣé. Owó tá à ń rí ná, ẹ ṣé o. Bàbá Tinubu, ẹ ṣé o. Ẹ ṣé bàbá. Adúpẹ́ lọ́wọ́ Tinubu, adúpẹ́. Ṣebí bàbá Tinubu ti sọ pé ṣe là ń dunnú. Bàbá Tinubu sọ wípé kó tó di wípé àwọn dórí oyè, ebi ń pa gbogbo èèyàn ní Nàìjíríà, ìyà jẹ àwọn èèyàn, kò sówó, kò sóúnjẹ. Bàbá Tinubu, èpè ló máa pa yín. Ó ṣe jẹ́ wípé irọ́ ló ba gbogbo ayé yín jẹ́, gbogbo ìgbésí ayé yín fake life ni. Ó ṣe jẹ́ pé fake life, fake life, fake life ti wá pọ̀ jù nínú ìgbésí ayé yín. Bàbá Tinubu lè lanu sọ irú yẹn fún ètò àjọ àgbáyé, ìṣúná owó àgbáyé, wípé inú gbogbo ọmọ Nàìjíríà ń dùn sí nítorí gbà táwọn máa débẹ̀, ọ̀wọ́n gógó oúnjẹ ni, kò dẹ̀ sówó. Látìgbà táwọn ti wá débẹ̀ sí, oúnjẹ ti wá pọ̀, Ọlọ́run ti sọ ọ̀wọ́n dọ̀pọ̀ ní ìlú Nàìjíríà nígbà tí bàbá Tinubu débẹ̀. Ẹ̀yẹ kíní yìí dùn mí. Tó bá yẹ pé mo ní agbára ni, gbogbo yẹn pátápátá, gbogbo ẹ̀yin olóṣèlú Nàìjíríà, máa máa bá yín lálejò, máa máa mu ẹ̀jẹ̀ yín náà. Ká ní mo ní power ẹ̀, máa máa mú, ṣùgbọ́n àìlèmú náà, ẹni tó ní ẹ̀mí yín à máa fẹjọ́ yín sùn, ó máa pa yín, ẹ̀ sùn, ẹ̀ ní jí. Ìṣẹ̀dá gbogbo àwọn tẹ́bi ti pakú, ó máa lù yín ní kùmọ̀ pa. Látìgbà tí aláyé ti dáyé, àrà bag of rice ní 100,000 rí. Ìjọba Buhari tó sọ lórí tó ya wèrè jọ̀bọ lọ, àmọ́ wípé yẹn tún kéré lẹ́gbẹ̀ẹ́ títí bàbá Tinubu tó ń bọ̀. Àwa ìdè sọ, òun ló ṣe ń dùn mí. Ọ̀rọ̀ Bíbélì sì ni, ó ní tí ẹlẹ́ṣẹ̀ bá jìyà, olódodo á nìpín níbẹ̀. Òun ló jẹ́ kí gbogbo àìnáà ká lè máa fara gbá bẹ̀. Ẹ wá gbọ́ ohun tí bàbá Tinubu sọ pẹ̀lú ẹ̀rín. Ẹ wá wọnú meeting yẹn bí bàbá Tinubu ṣe ń rẹ́rìn. Kì í ṣe audio something o, fídíò ni o, fídíò ni o. Fídíò yẹn máa go bìbà. Mi ò fẹ́ kọ́, mi fẹ́ ní reuse content níbi ìṣe place fídíò yẹn sójú screen. Mi ò fẹ́ ní reuse content. Video news ni nǹkan tẹ́ gbọ́ tí mo play fún yìí, because mo mọ̀ pé àwọn ọmọ kan tí wọ́n ń ṣọmọ àlè, wọ́n máa gbé fídíò yìí, ó máa rìn wípé kí lélẹ̀, kí lélẹ̀. Ẹ gbọ́ nínú news yẹn náà, wọ́n láwọn èèyàn ti ń faraya. Ẹ bá wa ṣí ẹ̀ káwọn tí wọn ò tí gbọ́ kí wọ́n lè gbọ́, kó ní kálukú lè tètè mọ́nú odó tí wọ́n máa dọ̀hún lásì, kó lè tètè mọ̀ wípé ìgbà tá à ń sọ fún wọn ṣùgbọ́n lẹ́nu wa àrùn ó ti délẹ̀ báyìí sí yìí, báwo lọ́ ṣe fẹ́ ṣe ayé ara wọn, kó lè tètè lọ pe òróǹro àti ẹ̀dọ̀fóró inú wọn láti mọ bọ́ bá ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ gbèsè ayé wọn. Ẹ pé dọ́dọ̀ àwọn tó ń jà, ẹ pé dọ́dọ̀ àwọn ẹlẹ́tanú, ẹ pé dọ́dọ̀ àwọn kẹ́ni má ní ènìyàn, ẹ pé dọ́dọ̀ àwọn tó jẹ́ wípé ìjà ipò ló ń jà, wọn ò já ipò, wọn ò já ìjà bí ìwọ̀n wọn ṣe máa bọ́ lóko ẹrú. Kí wọ́n tún wá gbọ́ bí bàbá Tinubu ṣe lọ ta gbogbo wọn ní for sale. Bàbá Tinubu tà wá for sale, ó dẹ̀ gba owó. Ẹ gbọ́n tóbìnrin yẹn sọ fún ni, ẹni tó wà ní ìkíà ìṣúná owó níná fún gbogbo ètò àgbáyé. Ó ní nísìn pẹ̀lú nǹkan tí bàbá Tinubu sọ nígbà tí bàbá Tinubu sọ wípé káwọn tó jẹ president, inú ìyà ìdààmú lẹ everybody wà, kò sówó, kò sóúnjẹ, pé ṣùgbọ́n látìgbà táwọn ti débẹ̀ báyìí, wọ́n ní ṣe everybody gbàjó, lẹ́gbàlù, lẹ́gbà gángan, lẹ́gbà soprano, gbogbo instrument ayé lẹ bẹ̀rẹ̀ sí ní jó kiri, nítorí pé kí ni? Oúnjẹ ti gbọ̀pọ̀, everything ti wà okay, owó ti wà lọ́pọ̀ yanturu. Ẹ wá wo ibi tó lọ tà yín sí, ó fi ọ̀rọ̀ ẹnu tà yín. Ẹgbọ́n tóbìnrin yẹn fi dá bàbá Tinubu lò. Ó ní fún ìdí èyí, àwọn náà wá ready àti tún wá fi owó láti fi support, láti ti ran bàbá Tinubu lọ́wọ́, láti tì í lẹ́yìn. Ṣé wọ́n ti gbowó rí? Ṣé wọ́n ti tà yìí? Owó tó bá tún wá fi support wọ́n sì wípé kẹ́ lè túbọ̀ máa jóúnjẹ ọ̀pọ̀lọ nílùú Nàìjíríà tí wọ́n mọ̀ pé ìyàlẹ̀ ń jẹ, wọ́n mọ̀ pé wàhálà ni wọ́n fún wa jẹ, wọ́n mọ̀ pé àárín nǹkan gidi kankan jẹ o bí ò ṣe dààmú o. Owó tó bá tún wá gbé fún wọn, ṣé bàbá Tinubu ò ní gbowó? Ìbéèrè tí ó fàjà.
Gbogbo àwọn Nigerian politicians, gbogbo àwọn tó máa mọ bówó yẹn ṣe máa wọlé sí Nàìjíríà, àwọn tó wó yẹn máa dé sí lákàtà, ṣé wọn ò ní pín owó? Ṣé wọn ò ní pín? Ìbéèrè ni náà. Wọ́n á pín owó. Nísìn wọ́n ṣe bí eré bí eré bí eré, wọ́n gbé petrol wọ ₦1,000 per litres. Ta ló dẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́? Suffering and smiling. Wọ́n ti mọ̀ wípé ìyà ti mọ́ everybody lára nílùú Nàìjíríà yẹn. Wọ́n ti mọ̀ wípé tí wọ́n bá ti lè sọ wípé wọ́n ṣe anything pátápátá ẹ̀, a máa pariwo, a máa sunkún orí. Ó pẹ́ jù ní oṣù 2, after 2 months, a máa gba kádàrá rẹ̀. Ẹ ò gba kádàrá rẹ̀. Bẹ́ẹ̀dá ò gba kádàrá, ẹ̀dá àgbà kodoro. Bẹ́ẹ̀dá ò gba kádàrá o, ẹ̀dá àgbà kodoro. Gba kádàrá rẹ̀. Wọ́n ti mọ̀ pé a máa gba kádàrá ni, a máa gba kámú ni. Wọ́n ti mọ̀ pé a ní choice, kò sí nǹkan kan tá lè ṣe. Wọ́n ti mọ̀ pé kò sí nǹkan kan tá lè ṣe, a lè gbára wa lọ́wọ́ wọn, nítorí ìbẹ̀rù ti kúnnú ayé wa. Ẹni tó máa kó fún wa là ń wá. Kò sẹ́ni tó máa wòsùn tó máa sọ pé ètì gẹ́gẹ́ mi tẹ̀ fara mi sílẹ̀ kí gbogbo wọn mi bọ́ nínú ìyà, kí gbogbo àwọn ọmọ tí mo bí kí wọ́n má jìyà mọ́. Kò sẹ́ni tó fẹ́ ṣe bẹ́ẹ̀. Ṣe lẹ́ everybody wẹ́ tó máa kú fún? Bàbá gan wá kọ́mọ kú fún nílùú Nàìjíríà sí. Bẹ́ẹ̀ ni, bàbá ó wá kí ọmọ kó kú fún nílùú Nàìjíríà sí. Bàbá ò ready àti kú fọmọ débi tí ìyá máa kú fọmọ mọ́ nílùú Nàìjíríà. So wọ́n ti mọ̀ wípé ó pẹ́ jù ní oṣù 2, ẹ máa pariwo, ẹ máa dákẹ́. Kò sí ní no matter level of ìyà tí wọn ò bá gbé yín wọ̀, wọ́n mọ̀ pé oṣù 2 ni ó máa bá ayé lára mu. Ẹ máa gba kádàrá, ẹ máa gba kodoro, ẹ máa endure, ẹ máa mú mọ́ra lọ. Ah! Ó lẹ́tìkẹ́ o, bàbá Tinubu, bàbá Tinubu. Ṣe lèmi rò bóyá pẹ̀lú meeting tí bàbá Tinubu lọ fìdùnnú àti ayọ̀ ṣe yìí, ó wá yẹ kí gbogbo wọn Nàìjíríà kí wọ́n wá fi ìbànújẹ́ kó ewé dání, kí everybody wá bọ́ síta. Kí bàbá Tinubu tó ti ibi tó ti lọ ṣèpàdé dé, kì í ṣe Nàìjíríà lọ ti ṣe meeting yìí, kí bàbá tó dé, kí lálà ti lù, kí kutuku ti wú, kí íńtánẹ́ẹ̀tì ti lana, kọ́ ní kí ló ṣẹlẹ̀, kọ́ ní bàbá Tinubu ti bá ti tẹ ayé àwọn èèyàn jẹ́ Nàìjíríà. Ìyà ló fi jẹ mẹ̀kúnnù, ebi ló fi pa wọ́n, kò ṣayé eré, ó ba ayé jẹ́ ni. Kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ké láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, kí everybody dìde. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, ìbò ẹ̀sìn, ìbò ẹlẹ́yà ni wọ́n lọ dì kiri, ijó ẹ̀sìn ni wọ́n lọ jó kiri. Ijó ẹlẹ́yà, ijó ẹ̀sìn, ijó ìbànújẹ́, òun ni wọ́n lọ ń jó kiri. Election ni wọ́n ń lé kiri pẹ̀lú owó, owó ìbànújẹ́, owó ebi tó ń gbélé wọn lọ́wọ́ pé ó yẹ ẹgbà ẹ fi jẹun. Owó tí ò lè tó òṣì àti ìyà ayé wọn, owó tí ò lè tó wọn jẹun fún oṣù kan tó ń gbélé wọn lọ́wọ́, kódà kò tó wọn jẹun fún just one week tí wọ́n mú lé wọn lọ́wọ́ pé ó yẹ ẹgbà. Tó bá dẹ̀ ti gbà bá, ó ti tán. Lẹ́yìn yẹn báyìí, kò sí kankan mọ́. Ṣé lásìkò tá a wà yìí, ṣó yẹ ká tún rí àwọn ọmọ Yorùbá tí wọ́n máa bọ́ síta tó máa tún láwọn lọ ń dìbò? Mo come across fídíò kan, Channels News ló gbé. Bóyá mo sì máa gbé wá, máa wá fi ṣe live program, àwa fi ṣe calling show, tí wọ́n bi màmá yẹn pé ṣé ẹ ti dìbò, ṣé bò lọ dáadáa ìbò Ondo State? Màmá láti dìbò, adẹ̀ ti gbowó, mo ti dìbò, mo ti gbowó. Ìyá àgbàlagbà, ìyá táwọn ọmọ ẹ̀ ò yọ̀, táwọn ọmọ ẹ̀ ò yọjú, tó jẹ́ wípé ogun Nàìjíríà, ogun àwọn olóṣèlú Nàìjíríà ló affect ayé màmá yẹn tí wọn ò fi fayọ̀ jẹ wọ́n mọ́. Tẹ bá ti rí fídíò yẹn, ẹ ti mọ̀ pé ayé màmá yẹn ò ta sánsán. Tó bá jẹ́ṣẹ̀ kan lọ ń dáríjì mí. Ẹ ti mọ̀ pé ayé wọn ṣe kí ni mo pè é, kò ta sánsán. Tó bá jẹ́ṣẹ̀ kan lọ ń dáríjì mí, kò ta sánsán, kò mú yes yes. Nítorí pé kí ni, àwọn ọmọ ìyá yẹn gan, obìnrin abilékọ, àwọn ọmọ tó yẹ kó wà nílé ọkọ, tí ìyàwó bá tiẹ̀ máa wá kí wọn, kó lọ kí wọ́n lé ọkọ wọn, kó padà ní, kí ìyá wà òkè, kó wà alright, kí ìyá sùn, kó jí, kó jẹun, kó bomi sára, kó faṣọ tó da sára. Àwọn ọmọ àtìyá wá jókòó sórí pavement níwájú ilé. Àwọn ọmọ abilékọ, wọn ì ṣe sisi o, àwọn abilékọ táwọn gan ti ṣàbíamọ tí wọn ò rí ilé ọkọ jókòó sí, tó jẹ́ pé òṣì àti ìyà ìlú Nàìjíríà kò jẹ́ kó rí ilé ọkọ jókòó sí. Ó wá jọ jókòó síwájú ìta. Àwọn oníròyìn Channels News ó wá débẹ̀, wá ní màmá, ṣe ti dìbò? Màmá ní mo ti dìbò.
Wọ́n ní báwo nìbò ṣe lọ sí? Màmá ní mo dìbò, ìbò lọ dáadáa, mo ti gbowó. Màá gbé fídíò yẹn wá, wá analyse, àwa gbójú gbogbo wọn síta, àti ìyá àtàwọn ọmọ ọmọ ẹ̀ àtọmọ ẹ̀. Ìyá ní mo ti dìbò, mo ti gbowó, a ti dìbò. Bí ìyá ṣe ń ṣọwọ́ ni a ti dìbò, mo ti dìbò, mo dẹ̀ ti gbowó. Àwọn ọmọ ìlú ṣẹ̀ṣẹ̀ kọ́ṣọ́ pé ìwo làbúrò máa sọ wípé ẹ ti gbowó, ẹ ti dìbò, jẹ́ ẹ ti dìbò. Pẹ̀lú máikrófóònù tọ́nà sí ìyàlẹ́nu báyìí ni o, làwọn ọmọ ẹ̀ tún kọ́ṣọ́ ẹ̀ tọ́jọ́ jòkó sílẹ̀ ńlẹ̀ lórí pavement níwájú ìta. Kẹ wo ayé wa lóde, kẹ wo ìgbésí ayé àwọn èèyàn ní ìlú Nàìjíríà. Tinubu dẹ̀ sọ wípé ayé yín ti ta sọ́sọ́, òun ti mú ayé rọrùn fún yín nígbà tó fún yín gbẹ. Ìjọba Tinubu fún yín gbẹ, ó fún yín gbẹ ẹ̀ lẹ́jẹ̀ lára mọ́, ó fún yín gbẹ ẹ̀ lómi lára mọ́, ó fún yín gbẹ ẹ̀ ráṣọwọ̀ mọ́ àkísà lẹ́wọ̀. Ìjọba Tinubu ó fún wọn gbẹ ní Nàìjíríà, ó fún wọn gbẹ. Ẹ wẹnu lẹ wẹnu ọkọ. Àwa sọ fún yín wípé Yorùbá nation àfi ká dá dúró níyà lè dópin. Ẹ̀yin kan sì wá ròkè, ẹ̀yin kan kò ẹ̀ gbọ́ eléyìí gbọ́ eléyìí gbà, ẹ̀yin kan sì torí ẹ̀ tanú, ẹ̀yin kan oníkálukú yín ṣà ń yọwọ́ oríṣiríṣi tó wù ú, oníkálukú yọwọ́ oríṣiríṣi tó wù ú láti lè máa sọ wípé bóun ṣe fẹ́ ṣèjọba tòun lélẹ̀, bóun ṣe máa ṣe tòun lélẹ̀, báyìí kásà báyìí káwòdì. Nígbà tó yẹ ká jọ tọ̀ sójú kan náà, kó jọwọ́ ṣùkùṣùkù kí ìran wa bọ́. Adabọ̀ ìyá 2024 ẹ̀ gbọ́, ìyá 2025 la tuntun ti ń dabọ̀ sílẹ̀ yìí. Báwo la ṣe fẹ́ ṣe? Tó bá sọ fún wa wípé 2024 a máa ra 1 litre of petrol ní 1,200, everybody máa sọ wípé olówó ò ní jẹ́ mo tàka òṣìwẹ̀ dànù. Ẹ bẹ̀rẹ̀ sí ní tàka irọ́ dànù, ẹ máa tàka irọ́ dànù ní wípé láyé kò lè ṣẹlẹ̀. Mi ò lè gbàgbé ìjọ tí mo lọ́ máa ra petrol ₦1,000 per litre. Kò sí èpè tí wọn ò ṣe fọ́tàbí tán lórí live show ọjọ́ náà lọ. Mo lè máa ṣe dọ́là ní 1,000. Kò sí èpè tí wọn ò ṣe tán fún mi, mi ò ní gbàgbé láyé àti láyé. That was March last year. Èpè kabiti kabiti lórí live chat ni mo ti sọ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣẹ́. Ṣé kò padà wá dà bẹ́ẹ̀ ni? Ṣé kò padà wá dà bẹ́ẹ̀? Wọ́n wá máa fi ayé tí yé gbowó, owó tí wọn ò lè ná tó, owó tí wọn ò lè kó lọ sọ́run, wọ́n máa fàyè yín gbà. Ẹ wá wo bí tí Tinubu tún wá tó fún yín gbẹdé ní Nàìjíríà yẹn. Ọmọ ẹ̀ tún lọ ṣe governor of Lagos State ní 2027. Ṣáyé Tinubu nìkan lẹ wà ní? Ṣé wọ́n fi orí títí yé wọn mú ni wípé ẹ ò lè jẹ́ èèyàn? Ṣé wọ́n fi orí yé wọn mú ni wípé ìran yóò lè ní láárí nílùú Nàìjíríà yẹn? Ṣé wọ́n fi orí yé wọn mú ni wípé ìran kan ní kẹ́ máa sìn títí dọjọ́ kú yín? Ẹ̀sìn bàbá ní Lagos State, bàbá tún gbéra kúrò Lagos State, ó wọ federal. Ọmọ náà tún wá dìde ń sìn. Èmi tí mò ń sọ̀rọ̀ wípé ìyálọ́jà general ó sì máa jẹ senator. Ṣé mo pé mo ti sọ̀rọ̀ yẹn yìí? Tẹ́ bá máa ń follow mi dáadáa, mo ní ẹ lọ kọ́ sílẹ̀. Ọlọ́run tóbi lọ́ba. Nígbà tí wọ́n campaign president yìí, mo sọ ọ̀rọ̀ yẹn. Mo ní Ṣèyí Tinubu, mo ní ẹ lọ di ọ̀rọ̀ yìí. Mo ní tí Ṣèyí Tinubu tí ò bá lọ fún Lagos State governor, MC máa lọ fún Lagos State governor. Mo ní ẹ lọ de ìkọ́nà àwọn méjèèjì, òun ni next governor of Lagos State. Mo sọ ọ̀rọ̀ yẹn dáadáa, ẹ lọ wo àwọn videos mi, mo sọ. Now look at it. Mo sọ tí kí ló lóun jẹ́ náà, Ìyálọ́jà general, mo ní woman yẹn náà ó sì máa wọ senate, ó máa wọ senator house. Ṣèbábù rẹ̀ ló ti ń contest fún Lagos State governor yìí? Ṣebí Ṣèyí Tinubu ló lọ fún Lagos State governor? Ẹjọ́ ẹbí ìdílé wọn léèrè wípé kí ló tún fẹ́ fowó ṣe? Ṣebí torí owó lèèyàn ṣe ń ṣiṣẹ́, kíyà máa jẹyàn, kéèyàn lè là kó lè làlùyọ kó lè jẹ́ èèyàn. Owó kí ni ìdílé bàbá Tinubu tún wá? Kí ló dé tó jẹ́ pé àfi àwọn nìkan, àfi àwọn nìkan? Ẹ̀yin yóò dẹ̀ gbónú kẹjí kẹ má sùn. Ẹ̀yin kan tuntun tí ń jójú ẹ̀sìn, ẹ tí ń jójú ẹlẹ́yà ẹ̀sìn bàbá, ẹ tún fẹ́ sin ọmọ. Bẹ́ẹ̀ ṣe sin Àbíbátù Mọ́gàjì lẹ́kọ̀ọ́ náà nìyẹn, ẹ tún padà sin ọmọ mú ẹ̀. Ṣé ìran títí wọn nìkan ni? Ìbéèrè ni o. Ṣé ìran títí wọn ni? Ṣé kò sí ẹni tó ní ògo mọ́ nílẹ̀ kóòtù òjíire?
Ẹ ṣé kò tó òjìrè náà dàbí káàró òjìrè? Èyí tó bá ṣàtẹ̀ ti jẹ́ inú ń bí mi. Ṣé kò sí ẹni tó lògo mọ́ nílẹ̀ Yorùbá? Ṣé kò sí ẹni tó lè ṣáájú mọ́ nílẹ̀ Yorùbá? Ẹ sọ fún wa ìran tó tún ti lo ìgbà bíi ti ìran Tinubu nílùú Nàìjíríà, ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Ẹ sọ fún wa ìran tó tuntun ti ṣe tó tún yàtọ̀ sí Sàràkí. Ẹ̀dẹ̀rẹ̀ ti Sàràkí náà, wọ́n tètè ṣe kí ni, wọ́n tètè stop ẹni tó jẹ́ pé àwọn nìkan ni, àwọn nìkan ni, àwọn nìkan ni. Bó ṣe jẹ senator, ló ń jẹ governor, ló ń jẹ this, ló ń jẹ that nílùú Ìlọrin, nílùú Ìlọrin náà. Ẹ wá wò ó, who Tinubu help? Àwọn tí ó máa wúlò fún Tinubu ni Tinubu help, àwọn ni Tinubu build. Tinubu wá padà lọ ta gbogbo Nàìjíríà. Kó ṣe Yorùbá nìkan ló ta o, gbogbo Nàìjíríà ni o, láti lè lanu sọ wípé òun ti provide oúnjẹ ọ̀pọ̀ fún yín, òun ti provide owó fún yín, òun ti provide gbogbo nǹkan fún yín, táwọn yẹn dẹ̀ gbé òṣùbà fún tó láwọn máa tún fún ní support, àwọn máa fún ní financial support láti lè máa jẹ́ kí ìyà kó máa jẹ yín lọ, because owó ìyà àwọn Nigerians ní Tinubu fẹ́ gbà, kì í ṣe owó ìfọkànbalẹ̀, because kò mú ìrọ̀rùn kankan bá ìlú, ìyà ló kó bára ìlú. Ó wá lọ fi NSC, ó lọ fi yọnu láti negotiate bó tún ṣe máa gbowó sí gbogbo owó tó ti ń donate fún wọn káàkiri all over the world fún Nàìjíríà láti rí lò. Ẹ wo àsìkò tómi yọ wọ́n lẹ́nu, ó ní iye tó gbé wọlé sí Nàìjíríà, èèyàn mélòó ló gbowó? Very Dark Man pariwo, pariwo, pariwo pé wọ́n ti donate billions of naira. Àwọn country tó ṣí àwọn omi látọ̀dọ̀ wọn tó fi di pé ó ya ìyàkúyà wọ Nàìjíríà, ó ní iye tó ló donate. Ṣe anything? No, ẹ rí kankan. Ẹ jọ one minute, ẹ rí kankan. Bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n gbowó, wọ́n gba òbítíbitì owó. Ha! Ọmọ Yorùbá, àfi ká jí, ká má sùn. A lè máa bá báyìí lọ, kéèyàn máa fi ìfọkànbalẹ̀, ìdùnnú, kó máa fi sọ wípé òun do this, òun do that, òun jẹ́ ká yé rọrùn fún gbogbo ọmọ Nigerians láti gbé, tàdé wà nínú hard time tí kò sẹ́ni tó rí irú ẹ̀ rí. Hard time tó gba mọ́tò nídìí olówó, ó sọ olówó di olòṣì, ó sọ olówó di tálíkà. Kéèyàn dẹ̀ máa proud of it pẹ̀lú ìfọkànbalẹ̀, kó dẹ̀ lè fèsì wọn nínú meeting yẹn láti sọ fún wọn wípé òun lòun ṣe dáadáa sí Nàìjíríà, wípé ṣe là ń jó, là ń yọ̀, inú ìdùnnú àti ayọ̀ la wà nílùú Nàìjíríà nísìn, nítorí pé kí ni? Ìjọba òun dùn mọ́ wa nínú, ìjọba tó ń pa àwọn èèyàn lẹ́kún. Ẹlòmíì ti ti ọwọ́ bojú, kò rí omi, ó wá ẹ̀jẹ̀, kò rí ẹ̀jẹ̀. Ní ìṣe tí bàbá Tinubu débẹ̀, bàbá Tinubu dẹ̀ lọ lo sweet mouth tó lọ tà wá ní gbàǹjo. Tó it is well o. Ẹ àdébí jù bẹ́ẹ̀ lọ lórí ètò wọn lábọ̀rọ̀ lásán fọmọlúàbí tó bá dénú ẹ̀ kó dòdìdì. Àdẹ̀ ní tìtorí àwíjàre kí tó tọ́ lẹ́nu, àdẹ̀ ní sọ ju bá ṣe ń sọ iná lọ. Ẹni tó bá wù kó gbọ́, ẹni tó bá wù kó gbà, ẹni tó bá wù kó dìde láti jà fún ìran ẹ̀, ẹni tó bá wù kó dìde kó jà fún ìran ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ rò dáadáa o, kò ní dákẹ́ jìyà láyé kẹ́ tún lọ jẹ lọ́run, because ẹ̀ tí mọ̀ bóyá ẹ ṣiṣẹ́ ìjọba ọ̀hún débi tẹ́ máa rọ̀run wọ̀. Ẹ mo wá ti jìyà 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 láyé, iye ò ní kó rí ìjọba ọ̀run wọ̀ o. Iṣẹ́ ọwọ́ ẹ, ìwà ẹ, èrò ẹ, ohun tó gbáyé ṣe ló máa jẹ́ orí ìjọba ọ̀run wọ̀ o. So ó better kẹ́ tètè gbọ́n ìyanu lára yín láyé yìí, kẹ́ lè mọ bẹ́ ṣe máa lọ jíṣẹ́ ìjọba ọ̀run náà, tẹ́ máa fi rí ìjọba ọ̀run náà wọ̀, tẹ́ fi ní jìyà ìjọba ọ̀run. Àníri jù bẹ́ẹ̀ lọ. Lady K Ìfẹ́ Olúwa Show lórúkọ ti tèmi, the baby of Yorùbá Nation. Mo fi àsìkò yìí, mo fi polówó ọjà. Gbogbo ẹ̀yin mummy, daddy, ẹ wá raṣọ, ẹ wá bá mi raṣọ, ẹ wá bá mi raṣọ. Ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ ra gift aṣọ fáwọn èèyàn, àsìkò ti tó, ọdún ti súnmọ́, ẹ wá raṣọ o. Mo ní gown, mo ní three quarter, mo ní long one, mo láwọn búbù, mo láwọn kaftan, mo ní ṣòkòtò àtẹ̀wù. Èyí tẹ́ bá ti fẹ́ rí pé mo wo bẹ̀yẹn, mo ń wo ibi tí mo tò wọ́n sí, mo fi sọ àwọn èyí tí mo ní available ẹ̀. Ṣé wọ́n bá mi rajà, mo fọlọ́run bẹ̀ yín, ojú òní tì yín o. Lágbára Ọlọ́run, mi ò ní wá yín tì. Ẹ mo dẹ̀ ti ní àwọn latest purse kankan náà, but mo fẹ́ kí gbogbo ọjà purse yẹn, mo fẹ́ kí gbogbo ẹ̀ dé tán.
Mo fẹ́ kí gbogbo ẹ̀ dé tán kí tó wá polówó àwọn purse yẹn. Mi fẹ́ máa fi hàn kélekèle. Mo fẹ́ kí gbogbo ẹ̀ dé kí wọ́n á display gbogbo ẹ̀ once, so ẹ lè choose. Àwọn èyí tí mo ní sìn kì í ṣe tàwọn àgbàlagbà, àwọn sisi òun ló ṣì wà lẹ́ẹ̀sìn, àwọn sis ẹ, àwọn pre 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 pre, let's go there, I'm going to bed, I'm going to dinner night, I'm going to this, I'm going to that. Òun làwọn tó ṣì dé báyìí. So títí tẹ̀yìn mummy mummy náà tó bá ti dé, àpolówó gbogbo ẹ̀ papọ̀. Sóyá bá mi rajà, ojú òní tí yìí. Ẹ má dẹ̀ gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo body cream tó dáa, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kí skin yín kó jáde síta, kó look mọ̀ọ́mọ̀ọ́mọ̀, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. Ọdún ti dé, ẹ patronize Danari Skin Care, kẹ́ rí pé yes, their product is very good. Ẹ̀yẹ kan bá wọn ṣeré ọwọ́ wò for this Christmas, kẹ́ kọ̀ra ọjà wọn, kẹ́ lówó, ẹ rí pé òun lẹ́dẹ̀ máa máa lò. Kí n tó lè takúpa sórí ẹ̀ láti 4 years, ó yẹ kẹ́ mọ̀ pé ó mú yes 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 ni. So bó ṣe jẹ́ nìyẹn. Then gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, ọdún ti dé. Gbogbo ẹ̀yin tẹ́ lọ vacation, tẹ́ lọ lé ọdún, ẹ jẹ́ ra oògùn jẹ̀dí, kẹ́ dẹ̀ ra oògùn manpower, kẹ́ gbádùn ara yín, kẹ́ ya gbogbo jẹ̀díjẹ̀dí kúrò ní body, kẹ́ dẹ̀ ṣe kíni. Mi fẹ́ fi gbogbo ẹnu pé àwọn ọmọ wà ń tòsí, kẹ́dọ̀kọ̀ dáadáa, kẹ́dọ̀kọ̀ dáadáa. Ó ti yé yín. Ẹ wo kíní yìí, oògùn ni o. Enjoy yourself when you are young o, not until you are old o. Ẹ pakuru mọ́ kẹ́dọ̀ dáadáa o. Ẹ wá ra product o, iléeṣẹ́ TL Natural Herbal. Agúnmu ní ajá mi idán, kì í ṣe tẹ́ máa lò ní time to time, time to time, no, once in a while ẹ lò báyìí kẹ́ ṣiṣẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ máa sáré wọlé sáré jáde, kò sí yẹn mọ́. Gbogbo ẹ̀yin, ah, ó tí bọ̀ tí bọ̀ tí bọ̀ tẹ́ máa sáré jáde, kò sí gbogbo yẹn mọ́ bẹ́ẹ̀ o. Ẹ máa pẹ́ dáadáa kó tó wá kẹ́ tó jáde. So ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Wọ́n dẹ̀ ní àwọn oògùn diabetes náà. Gbogbo ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín kéré jọjọ orí lọ, what are you waiting for? Ẹ pè mí lórí WhatsApp number, ẹ jẹ́ kí n fún yín ní phone number wọn. Nínú èpè, nínú àdúrà, ẹ máa fi kan ránṣẹ́. Ó sure ní gàrà tó sure. Ẹ tẹ́ bá gbọ́ gàrà tó sure, bákan náà dẹ̀ ní product iléeṣẹ́ Danari Skin Care náà, gàrà tó sure nìyẹn náà. Tẹ́ bá gbọ́ no shaky, no shaky, ó wà pa. Ẹ ṣeun gan, ojú òní tí wà. Ẹ pè mí o lórí WhatsApp. Ire o.